Ló ń jẹ́ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Àbíkànyìn ni bàbá wa Ọ̀rànyàn jẹ́ náà. Àwọn ọmọ bàbá rẹ̀ tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún àwọn yòókù, ìjọ wo làwọn ń jìjà àgbà báyìí? Ah, common sense ni náà, nǹkan tá a lè fọlọpọlọ ro ní náà. Ẹ mọ́ nù wá mọ́ jẹ náà, ẹ mọ́ fi àwọn nǹkan àtijọ́ wèrè yẹ. Èyí tó bá jẹ́ wèrè nínú wọn ni, kì í ṣe gbogbo nǹkan àtijọ́ ni wèrè. Àwọn nǹkan àtijọ́ tó dá wà, ṣùgbọ́n àwọn nǹkan àtijọ́ wèrè tó jẹ́ pé àwọn tí a mọ̀ pé wèrè ti ń ṣe wọ́n nígbà tí wọ́n introduce ẹ̀, tó jẹ́ pé àwọn ló àwọn kọjá pé àwọn láàmú àtẹ̀lé ní rárá o.
Wọ́n bàbá, láti èyí lọ, ẹ má pera ẹni olórí ọba mọ́ o. Tẹ́ ẹ bá fẹ́ ká fàájá, a máa fàájá, a máa fà á tó jẹ́ pé ó máa já gidi tí gbogbo ọmọ Yorùbá tí wọ́n máa mọ bó ṣe ń lọ gangan. Ẹ má pera ẹni olórí ọba mọ́ o. Bẹ́ẹ̀ ni, ẹ ń sọmọ Oòduà, ẹ ń sọmọ Oòduà. Ọọ̀ni bàbá kábíyèsí, mi ò jẹ́ rí fi ẹ dúró ní ipò tí Ọlọ́run fún yín. Ẹ̀yin ni bàbá lóòṣàlẹ̀ gbogbo Yorùbá. Aláàfin òun ni ọba ilẹ̀ Yorùbá.
Ẹ̀yin èèyàn mi, ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú sí mi. Irú tó ṣẹlẹ̀ lánàá ló tún ṣẹlẹ̀ báyìí. Ṣe rí i pé ìbẹ̀rẹ̀ kinní yẹn, inú sitting room mi lókè láti yà bọ̀, wọ́n wá tan generator tí wọ́n fi ń àwọn tí wọ́n ń ṣe pure water lẹ́gbẹ̀ẹ́ ilé mi, the next house sílé mi, so kò jẹ́ káwọn gbọ́ nǹkan kan mọ́. Ọ́fíìsì tí mo sá fún pé nígbà tá à ní ná, pé generator láàmú láti máa tàn, yóò tó máa wọlé díẹ̀ díẹ̀ díẹ̀. Ọ́fíìsì yẹn náà látún wá padà sáwáì àti wá kóná lọ́fíìsì tẹ́lẹ̀ wá sílé láti lọlé kí nǹkan yẹn tó ṣẹlẹ̀. Ẹ dákun, ẹ foríjì mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ̀yin èèyàn, mo rò pé gbogbo yín lẹ gbọ́n tí Almaroof sọ. Almaroof nìkan kọ́ ló sọ̀rọ̀ o. Àwọn èèyàn ti sọ̀rọ̀ oríṣiríṣi. Ẹnìkan ti ẹ̀ send message sí mi wípé mo gbogbo ìgbà ni mo máa ń rí kò tọ́ sí Ọ̀yọ́, pé mo máa ń sọ̀rọ̀ gbogbo ìgbà ni mo máa ń sọ̀rọ̀. Kò sọ pé mo ń sọ láì dáa, ó kàn sọ, ó lighten rẹ̀ fún mi kí n má bàa mọ̀ pé ó ń condemn mi ni. Ṣùgbọ́n mi ò bínú, mi ò bínú. Ọmọ ọ̀sán ló máa ń kó pọ́npọ́n báyẹn ń gbà mí. Tí ẹ̀yin ọmọ Yorùbá dáná tí dáadáa, gbogbo ẹni tó mọ̀ mí rí láyé, ẹ mọ̀ pé tí wọ́n bá ti ń ṣe traditional things, tí n bá ní orin kan tí mo fẹ́ kọ láyé mi, àjíṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan, àjíṣe, orin tèmi máa kọnu ẹ̀. Èmi yìí sọ̀yọ́, kálukú mọ́lé bàbá ẹ̀. Mo lè pera mi nífẹ̀ẹ́ because ṣọ́ọ̀ṣì àwọn bàbá mi nìyẹn. Ọmọ òdẹ ní bá ìpínlẹ̀ ìyẹ́ ẹ̀ ńlẹ̀ kó sì sọdá. Mo lè pera mi ní Ifẹ̀, not even Ọ̀yọ́. Ìgbà tí bàbá wa Ọ̀rànmíyàn kúrò ní Ọ̀yọ́, ẹ dákun torí Ọlọ́run, sáwọn nìkan kodoro báyìí ni wọ́n lọ tí wọ́n kúrò ní Ifẹ̀? Sí àwọn nìkan kodoro báyìí ni wọ́n lọ sí Ọ̀yọ́ yẹn ni? Tọ́wọ́ wá jẹ́ pé kì í ṣe àwọn nìkan, tó jẹ́ pé àtẹ̀bí àtàrà wọn wà ńbẹ̀, àtàwọn ọ̀rẹ́ kan náà tó wà Tí àwọn ojúlùmọ̀ kan tá jọ lọ, gbogbo àwọn tá jọ lọ yẹn àtàwọn gangan, ọmọ ìlú wo ni wọ́n ń gbà tí wọn ò tí ì dá Ọ̀yọ́ sílẹ̀ yẹn? Kí ló dé à ń tara wa jẹ? Sẹ́rí tá a bá ń fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ, à ń sọ nísọ kí nǹkan má bàjẹ́ ni. Àwọn Yorùbá tó wá sọ pé bí kò bá bàjẹ́ kì í tò, bí ò bá bàjẹ́ wọ́n ní kì í tò. So ó ní láti ẹ ṣe pé bẹ́ẹ̀gùn bá gbóyàn tí wọ́n bá fẹ́ yọ, tí bíléèdì bá ti ń kan ẹ̀gún ní ó sì máa dọ̀yàn, torí bíléèdì yẹn máa tẹ ẹ̀gún yẹn sí ojú egbò yẹn, yóò máa dọ̀yàn. Ẹ̀gún ṣe tán láti yọ nìyẹn, torí wọ́n ti kan ibi tẹ̀gùn wà. Ṣe rí, this time around, a need láti pa irọ́ tanra wa jẹ mọ́. Ẹ má bínú bóun tèmi ṣe rí nìyẹn o. Àwọn èèyàn ń béèrè question méjì kan lọ́wọ́ mi tí mi ò rí dáhùn. Question yẹn dẹ̀ dẹ́rù bà mí díẹ̀. Àwọn èèyàn kan ń bi mí léèrè wípé ṣé lóòótọ́ dẹ̀ ni pé Ifá ló yan bàbá wa Aláàfin Ọ̀yọ́? Àwọn èèyàn béèrè question yẹn. Àwọn tó béèrè mi yẹn lọ́wọ́ mi tó méjì. Àwọn tó ń béèrè ẹlẹ́kejì yẹn, àwọn tó bíi mẹ́rin tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ pé ẹ dúró ná, ẹsẹ̀ wo láṣẹ Canada tó jẹ́ pé gbogbo àwọn tí ó mọ̀ mislead wálẹ̀ Yorùbá, Canada ni wọ́n ti wá? Kí ni relationship wa pẹ̀lú Canada? Ṣé adáràn kan tí bàbá wa dáràn kan dá àwọn Canada lọ́ràn kan tí wọ́n á fi ọ̀fẹ́ fi ọ̀ràn yẹn bí wá padà ni? Ṣe mọ̀ pé the same Canada tí bàbá wa Láàfin Ọ̀yọ́ yìí ti wá, ibẹ̀ náà ni wèrè tibí tí èso bá Rasidi Elétekéte, ibẹ̀ ló ti wá. Gbogbo ẹnu ni mo fi lè sọ pé Rasidi Elétekéte kì í sọba, kò ṣe nǹkan kan tí wọ́n ṣe kí wọ́n tó dọba. So mi ò tiẹ̀ lè pé lọ́ba láéláé, mi ò tiẹ̀ tó wá lè pè ní ọba Àwó, torí gbogbo ọba tó jẹ́ ọba tó ti jẹ ní Ìwó sẹ́yìn, bàbá wa ni wọ́n, bàbá Yorùbá ni wọ́n. Wọn àdè rí aláburú àràbọ̀dè nínú wọn. Kìrìsìtẹ́nì jẹ́, mùsùlùmí jẹ́, alábàláyé jẹ́ sẹ́yìn, wọn ò dẹ̀ balẹ̀ ayé jẹ́ báyìí. So ẹ má bínú ẹ̀yin èèyàn, ṣe rí, Ifá kì í parọ́, ọ̀pẹ̀lẹ̀ kì í ṣèké. Àwọn tó lè má bá mi jiyàn nǹkan tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn alákatakítí ẹ̀sìn nìkan ni. Àwọn tó bá jẹ́ ẹlẹ́sìn dáadáa, wọ́n mọ̀ pé n tí mo sọ yìí bẹ́ẹ̀ lórí. Mo ti mú professor kan wá sórí bíbà yìí tó gba professorship lórí ọ̀rọ̀ Ifá, tó ń fi ọ̀rọ̀ Ifá ṣe àfáà ni o, tó ń fi ọ̀rọ̀ Ifá ṣe wáàsí fún wa. So Ifá kì í mọ̀mú ló mú. Nígbà míì tí Ifá bá rí nǹkan, ó máa yan ètùtù. Tá a bá wá ṣe ètùtù yẹn, torí Ifá rí nǹkan aburú kan, tá a wá ṣe ètùtù lé lórí, kò mí wí pé àsìkò yẹn àní mọ̀ rárá, ṣùgbọ́n gbogbo ìbàjẹ́ tó yẹ kó ṣe kò ní lè ṣe torí ètùtù yẹn. Ṣe mọ̀ pé bóyá ní irú eléyìí fi kọ́kọ́ súré wáyé, ká paná ẹ̀ kí náà eléyìí òkú kọ́ pátápátá, kí gbogbo tó ń wọ̀n tán lẹ̀, kí gbogbo tó ń wọ̀n tán lẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin Ọ̀yọ́ ní àwọn Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́ tó ní láárí pọ̀ gan-an, but ẹ má bínú bá a bá ń bú ẹtù orí ọmọ afọ àwo. Ẹ dákun torí Ọlọ́run, ẹ fọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèyàn alálùbáríkà ní Ọ̀yọ́, ẹ fọwọ́ di tí yín. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí. Ọ̀yọ́ ní pride, pride yẹn ó dẹ̀ kó bá yín gan. Pride yẹn ló jẹ́ kémi ó jáde ń sìn pé mi ò sọmọ Ọ̀yọ́ náà. Mo gbọ́ lẹ́nu mi rẹ̀, mi tí mo máa ń kọrin, tí mo máa ń jójó ajíṣe bí Ọ̀yọ́ láàrin sórí mi dàrú ni. Ṣé mi ò mọ̀ pé kí mi sọmọ Ọ̀yọ́ tẹ́lẹ̀ ni? Ṣé mi ò mọ̀ pé mi kì í sọmọ Ọ̀yọ́ tẹ́lẹ̀ ni? Ṣé ok, àbíkànyìn ni bàbá wa Ọ̀rànyàn jẹ́ náà? Àwọn ọmọ bàbá rẹ̀ tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún àwọn yòókù, ìjọ wo làwọn ń jìjà àgbà báyìí? Ah, common sense ni náà, nǹkan tá a lè fọlọpọlọ ro ní náà.
Ẹ mọ́ nù wá mọ́ jẹ náà, ẹ mọ́ fi àwọn nǹkan àtijọ́ wèrè yẹn. Èyí tó bá jẹ́ wèrè nínú wọn ni, kì í ṣe gbogbo nǹkan àtijọ́ ni wèrè, àwọn nǹkan àtijọ́ tó dá wà. Ṣùgbọ́n àwọn nǹkan àtijọ́ wèrè tó jẹ́ pé àwọn tí a mọ̀ pé wèrè ti ń ṣe wọ́n nígbà tí wọ́n introduce ẹ̀, tó jẹ́ pé àwọn ló àwọn kọjá pé àwọn láàmú àtẹ̀lé ní. Rárá o, rárá o, rárá o. Mo dẹ̀ tó béèrè question fúnra mi, ibi kankan béèrè question lọ́wọ́ bàbá wa Aláàfin Ọ̀yọ́ wípé, ah, kí ló dé bàbá wa Ọ̀rànyàn yìí padà lọ́jọba ń fẹ̀ náà? Ah ah, ṣé okùn a máa gùn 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 kọ́mọ̀ níbi tí wọ́n ti fà á wá ni? Ok, ṣé bàbá Ọ̀rànyàn nìkan, gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn nìkan náà kù, àwọn wọn lẹ́nì kankan, àwọn nìkan náà wọ́n sì ń bí sí tán rẹ̀ sí, àwọn níyàwó, àwọn lọ́mọ, àwọn ní gbogbo ẹ̀ tán ń bí sí tán rẹ̀ sí, tí wọ́n tọ́yọ̀ fi di bó ṣe dà lẹ́nu yẹn ni. Ẹnìkan tiẹ̀ ń bú mi, ó ní mò ń envy ni. Ẹ dákun torí Ọlọ́run, ẹ kí ni mo fẹ́ envy lára Ọ̀yọ́ tí gbogbo rẹ̀ ojú ọjà òjé lọ nílùú tèmi? Ọmọ Ìbàdàn lèmi, gbogbo Ọ̀yọ́ kò ju ọjà òjé mọ́ta bá lè kankan yẹn lọ. Ọ̀dà, kí lẹ fẹ́ sọ fún mi pé mò ń envy ń fẹ́? Yunifásitì tí kò sí ń Ìbàdàn tó wà ń bẹ̀, usage tí ò sí ń Ìbàdàn tó wà ń bẹ̀, àwọn television house tí ò sí ń bẹ̀ tó wà ń Ìbàdàn, àwọn radio house tí ò sí ń Ìbàdàn tó wà lọ́yọ̀ọ́, àwọn yẹn ni mo fẹ́ máa envy, àbí Cocoa House tó wà ń Ìbàdàn àmì tó wà lọ́yọ̀ọ́ tí ò sí ń Ìbàdàn? Ẹ dákun, ẹ sọ nǹkan ẹyọ kan tẹ́ believe pé mo lè máa envy lára Ọ̀yọ́, Ìbàdàn, tí Ìbàdàn lè máa envy lára Ọ̀yọ́. Ẹ wo, tọmọdé bá kọ iyán àná, àwọn àgbà ó fìtàn balẹ̀ o. Kálukú mọlé bàbá ẹ o, kálukú mọlé bàbá tán ti bí wọn o. Tá a bá dẹ̀ fọ́ ọ̀rọ̀ yìí lójú pọ̀, a ní gbádùn. Kò ní burúburú láyé kí bàbá wa lọ́dọ̀ọ́wọ́ ọmọ òun lọ́rùn náà, kò possible náà. Ẹ jẹ́ ká wá sọ wípé òkè o, gbogbo yín náà lè mọ̀ pé bàbá wa Odùduwà bá àwọn Ọ̀rànfẹ̀ ní Ifẹ̀. Àwọn yẹn ò jagun àpárá wọn mọ́, wọ́n kì í sẹ́yìn bàbá yẹn. Tọ́bajá wọn náà ti ń sọ̀rọ̀ ńsìn, á máa wò pé bóyá òtítọ́ díẹ̀ kan wà nínú ọ̀rọ̀ tí wọ́n sọ. Okay, now Ifẹ̀ wa ti rí bó ṣe rí yẹn. Ẹ dákun torí Ọlọ́run, ṣé n tó túmọ̀ sí ni pé kátiẹ̀ wá ní òkè direct Odùduwà sàn kọ́ ni bàbá wa Ọ̀ọ̀ni? So ẹni tó bá jẹ́ direct ọmọ Odùduwà nìkan ní gbogbo àwọn tó wà ní kí náà korúkọ ẹ̀, wọ́n há mi lẹ́yìn. Ẹ̀dá kan mọ́bìnú torí òkìní yẹn ń dà mí lórí gbogbo àwọn tó wà ń fẹ́ yẹn. So ó túmọ̀ sí wípé bàbá wa Ọ̀rànyàn nìkan lè yàn, ó nìkan lọ́mọ ọkọ, àwọn kò sọmọ ọkọ ń bẹ̀ mọ́. So bí ẹnìkan bá kú, kò ní kú ẹnìkan. So ẹ ntẹ́ ẹ̀ ń sọ fún mi ni pé gbogbo àwọn tó kù ń bẹ̀ lẹ́yìn bàbá Odùduwà, ọmọ àlè ni wọ́n, torí inú àwọn tó kù ń fẹ̀ tó jẹ́ bàbá wa ni ẹnìkan ti gorí àlééfà bàbá wọn, lẹ́nìkan ti gorí àlééfà bàbá wọn. Àbí wọ́n ní ṣé tápàrí ni, àbí gbìrà, àbí wọ́n lọ mú wa ṣe rí? Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ o, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ o, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ o. Yorùbá, aṣọ Yorùbá mo wọ̀ yóò kí sásọ Ọ̀yọ́ ni mo ìtọ́wà lọ́rùn mi ni sásọ Ọ̀yọ́ ni, sásọ Ọ̀yọ́ ni. Aṣọ Ọ̀yọ́ ẹ̀rí lọ́rùn, aṣọ Ọ̀yọ́ ẹ̀rí lọ́rùn Ọ̀yọ́, ẹ̀rí lọ́rùn Ògbómọ̀ṣọ́, ẹ̀rí lọ́rùn every other person, ẹ̀rí lọ́rùn every other person lọ́mọ Yorùbá. Ní kí ló dé àwọn Ọ̀yọ́, àwọn Ẹ̀gbá ò bínú mọ́, Ìjẹ̀bú ò bínú mọ́, Èkó ò bínú mọ́, àwọn tí wọ́n jẹ́ àgbààgbà fún bàbá yín lọ́yọ̀ọ́, àwọn ò bínú mọ́? Tí yín ṣe wá jẹ́ kí ló ń jó yín lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀? Ẹni tó máa convince èmi wípé Aláàfin ju Ọ̀ọ̀ni lọ, ẹ̀skísà àkọsẹ́ ní òsì tó kò tí ẹ̀ sí òǹtọ̀, kò sí torí ìmọ̀nà tó ń fẹ́ gbà sọ bẹ́ẹ̀ bá lè lò pé òkè o, ibi tí bàbá gbogbo wa ti dìde, wọ́n wá mú ẹnìkan, wọ́n ní kó jókòó ńbẹ̀. Ṣé àbúrò wa ni ká máa pè, ká máa fọ́ra lórí?
Àbọ̀mọ wa ni ká máa pè é. Gone are the days tá a máa parọ́ tanra wa jẹ́. Gbogbo wa, gbogbo àwọn brother mi Lájí Abbas àtèmi àtàwọn kọ̀ọ̀kan tó ń sọ̀tàn tí wọ́n ra ń dọ́gbọ́n yọ sọ àyọ̀ sọ ni pé kí wàhálà má ṣẹlẹ̀, pé ọ̀rọ̀ ọ̀tàn yẹn ti pẹ́. Ṣùgbọ́n bí àbá wá kúkú pa ìjì hàn jí, ìjì ò ní mọ̀ pé n tóun ń ṣe ò dáa. Ṣé báyìí náà máa bá lọ láéláé? Ká kàn máa sọ pé òkè nítorí àfẹ́ kíjà ṣẹlẹ̀, ká máa gbójò fáìnà, kò possible. Èmi ò lè ṣe mọ́. Mi ò sọ ọmọ Ọ̀yọ́, mi ọmọ Ifẹ̀ ni mí. Bí mo ṣe wà yìí, gbogbo ìyà ayé ní kọ́lọ́hún dẹ̀ fi jẹ mí. Tó bá jẹ́ pé mo mọ̀ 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 nítorí pé mo gbà pé ibi táwọn òbí mi ti wá nìyẹn ni mo ṣe ń gbè sẹ́yìn Ifẹ̀, tó jẹ́ wípé kì í ṣe ìrònú mi ló ń sọ tí mò ń sọ ìjáde, kọ́lọ́hún bí mi, káwọn àwọn alálẹ̀ ó bí mi. Ọmọ Ìbàdàn lèmi náà o. Mi mo sọ fún yín pé mi ń sọ ọmọ Ọ̀yọ́, mi ń sọ ọmọ Ifẹ̀. Okùn òní gògògò kọ́mọ̀ ibi tó ti fà wá ni ló sọ mí dọmọ Ifẹ̀, not even ọmọ Ọ̀yọ́. Ọmọ Ọ̀yọ́ báwo? Táwa bá wá ń gbé ẹrù Ọ̀yọ́ lérí, àwọn kan ó tó máa sọ wípé à ń bú. Kí ni mò ń bú lára Ọ̀yọ́? Kábíyèsí tí wọ́n ṣẹ̀ dé yìí, mo lọ kí wọn ní pèbí. Gbogbo yín lẹ rí nígbà tí mo interview ọmọ ìyàwó wọn. Gbogbo yín lẹ mọ tí mo sọ sí wọn sẹ́yìn. Kẹ́nìkan mọ̀ kórí ẹnìkan mọ̀ pé kórí ẹnìkan ó kú wá kú débi iṣu, kó kú bí iṣu, kó sọ wípé èmi wo wà lèmi máa ń ta sí Aláàfin Ọ̀yọ́. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ tó kú yẹn, wọ́n fi mí sọmọ. Wọ́n máa ń tìtorí wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀. Ẹ bèèrè lọ́wọ́ ẹnikẹ́ni ní pálásì yẹn. Bàbá máa ń tìtorí pé wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀, wọ́n gbé mi wá sí, wọ́n ní kí n tẹ̀lé àwọn àá wá sí Ìbàdàn, èrò máa dí wọn lọ́wọ́ ní palace, àá wá sí Ìbàdàn. Bàbá yẹn, mo fi gbogbo ohun tí màá dà láyé mi sí ẹlẹ́rìí, mo fi búra. Wọ́n ní guest house kan Ìbàdàn. Nígbà tí wọ́n fẹ́ bá wọn sọ, wọ́n fẹ́ sọ àwọn ọ̀tàn kan tí mo fẹ́ fi ṣiṣẹ́ fún mi, wọ́n ní àwọn èèyàn disturb láàfin. Kẹ́ ẹ̀ mọ̀ bí tí mi ì sì ní lọ bẹ̀ yẹn kí bàbá yẹn ọmọ fún mi lówó. Mi ì lọ bẹ̀ ní kí ọmọ fún mi lówó. So kí ni wọ́n fẹ́ rí sọ mbẹ́? Ṣùgbọ́n ìtàn tó ti wà ńlẹ̀, ìtàn tó ti wà ńlẹ̀ bu àwa ọmọ Yorùbá yòókù kù. Àdẹ̀ ní ṣaláìsọ òtítọ́. Bàbá tẹ̀ wá wò pé torí bàbá wa yẹn dàgbà jù, ó máa fẹ́ ọ̀rọ̀ tá a bá sọ yóò fẹ́ dàbí àrífín. Ọmọ táwa náà ju ẹ, táwa náà ju lọ ló débẹ̀ sí. Ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ lọ́jọ́ orí. Kálukú mọ ọjọ́ orí ẹ, kálukú mọ ibi tó ń dàgbà dé, kálukú mọ ìrírí ayé òun. So tá a bá ń pọ́n wọn lé, ọba yẹn là ń pọ́n lé ara wọn. Táwọn ọba pọ́n ẹni tó jù wọ́n lé lọ, àwa náà ò ní pọ́n wọn lé. Ẹ dákun, torí Ọlọ́run, mo fẹ́ béèrè lẹ́yìn Ọ̀yọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé Ọ̀yọ́ ni Wọlé Ṣóyínká ti wà ní? Táyé Sọ́lá rẹ sọ̀yọ́ ló ti wá? Fẹ́mi Fálànà, Gani Fáwẹ́hìnmí, gbogbo àwọn bàbá bàbá ń bọ̀, mo kọ àwọn bàbá kan sílẹ̀: Fẹ́mi Fálànà, Gani Fáwẹ́hìnmí, bàbá bàbá Fẹlá Aníkúlápó, Afẹ́ Babalọ́lá, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, bàbá wa Ládọjà, bàbá wa Adédùbú, bàbá wa Adélábù Pankẹlẹ Mẹ́sì. Nígbà wọn tí mo kà yé, èwo ló wá látọ̀yọ́ nínú wọn? Èwo ló wá látọ̀yọ́ nínú wọn? Ẹnì wá sọ wá di pé ìlú òkọ̀kọ́ lajú, Ẹ̀gbá lọ́kọ́kọ́ lajú náà. Sọmọ Ẹ̀gbá ni mí, sẹ́gbà náà bí mi sí ni? Sọmọ Ẹ̀gbá ni sẹ́mi ń claim Ẹ̀gbá ni? Bọ̀ nítorí pé mi ò jọmọ Ẹ̀gbá yẹn, does that mean pé mo gbọ́dọ̀ dìtọ́ ti òtítọ́? Mo gbọ́dọ̀ sọ pé òtítọ́ ò rí bẹ́ẹ̀? Mo gbọ́dọ̀ máa argue nítorí pé wọ́n bí mi níbẹ̀ yẹn? Ṣé tá a bá wá sá wípé àyè gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀, kí gbogbo wa máa misjive, ká má sí ọ̀rọ̀ sọ pé àwa tá a fẹ́ tún lù tó, ká má dàrú? Ṣé torí ẹ̀yin òpònú kọ̀ọ̀kan tẹ̀ ń sọ̀rọ̀ yẹn wà ní, àbí nítorí àwọn èèyàn tó ní láárí tí wọ́n wà nífẹ̀ẹ́, àwọn ẹni tí wọ́n wà lọ́yọ̀ọ́? Àmọ́ àwọn tó ní láárí, àwọn tó ní ọpọlọ, àwọn tó mọ bí wọ́n ṣe. Ọlọ́run gbọ́, Ọlọ́run lọ́mọ iye àwọn ọmọ Ọ̀yọ́ tó ti pè mí tí wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Ṣé àwa àwà dákẹ́ kú ni? A kàn dákẹ́ báyìí, a kàn wá tá a fi kú. Tábà wí tá a wí náà tá a fẹ́ gbà. Gbogbo ẹ̀yin àgbààgbà wa tó yẹ kẹ́ ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀ ní ìsìn, tẹ́ ẹ bá sọ̀rọ̀, nígbà tá a bá fọ́gbà yín dà tán pátápátá, ẹ wàá jáde, ẹ wàá pe àwa àbúrò yín, ẹ pe àwa ọmọ yín, ẹ bá wa sọ̀rọ̀. Nígbà yẹn ẹrú àti mọ̀rẹ́ ẹ̀ lẹ́rú, ìwọ̀fà ò ti mọ̀rẹ́ ẹ̀ òun wọ̀fà, ọmọ ìlú ayé fanda. Ẹ dákun, kí sáfẹ́ kú sídìí èmi ló lórí ọba ni? Kí lẹ fẹ́ fi kún ntọ́ ní tìní? Owó lẹ́ẹ̀ fi kún ni àbí kí lẹ fẹ́ fi kún? Ṣé salary lẹ́ẹ̀ fi kún? Ok, ẹ jẹ́ tiẹ̀ tó kó béèrè question. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ jẹ́ ká sọ wípé mo tún fẹ́ sọ báyìí ni, ẹ jẹ́ ká sọ pé Aláàfin ló lórí ọba. Táláàfin bá wá jẹ́ olórí ọba, tá a wá ní Ọ̀ọ̀ni ní gbákejì ẹ̀, ṣé Ọ̀ọ̀ni ò deserve níbi tá a láti sọ̀rọ̀ níbi tá a ti yan olórí ọba tó jẹ́ number one rẹ̀, tó jẹ́ number two sí? Ọ̀ọ̀ni ò deserve àti sọ̀rọ̀ mẹ́ẹ̀. Tó tá a bá dákẹ́, tá a bá sọ̀rọ̀, tàbí tá a bá ń fi aṣọ gbogbo ẹ̀, ẹ má rò pé orí wa ò pé. Kì í ṣe pé orí wa ò pé náà, orí wa ò kú bí iṣu náà, orí wa ò kú bí iṣu o. So bí n bá ń kọrin ajíṣe bí Ọ̀yọ́ láàrí, mi ò mọ̀ pé mi sọmọ Ọ̀yọ́ o. Tí ó bá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ṣe sẹ́fíìsì yìí, bẹ́ẹ̀ ni Ẹ̀gbá sẹ́fíìsì, Ẹ̀gbá lédè tí wọ́n náà. Tá a bá pè é Yorùbá, tá a bá láwọn ẹ̀ṣẹ̀ Yorùbá, kí lẹ́sìn? Ìjẹ̀bú lédè tí wọ́n náà. Tá a bá pè wọ́n lọ́mọ Yorùbá, tá a bá láwọn ẹ̀ṣẹ̀ ọmọ Yorùbá, kí lẹ́sìn? Àwórì lédè tí wọ́n náà. Tá a bá pè wọ́n lé ọmọ Yorùbá, tá a bá láwọn ẹ̀ṣẹ̀ ọmọ Yorùbá, kí lẹ́sìn? Ṣé kílẹ̀ yọ̀yọ́ ṣe? Ẹ̀yin lẹ bí wọn ni? Ẹ̀ṣẹ̀ yìí lẹ bí wọn ni? Bí gbogbo àwọn ẹ̀yẹ ọba wa bá wa ágìw tó gbọ́mọ̀ sọ̀rọ̀ ágìw tí gbogbo àwọn bàbá wa sílẹ̀ nǹkan kan yẹn, tí gbogbo àwọn ọba ńláńlá yẹn nílẹ̀ Yorùbá, ọba wa, bàbá ọba wa ní Dèjì of Àkúrẹ́, bàbá wa ọba wa ní Èkìtì, gbogbo àwọn bàbá bàbá ọba ọba ńlá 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 bẹ́yẹ, wọ́n ágìw, wọ́n ní èdè tiwọn lọ́tọ̀ ní ìtàn. Tọ́ba lọ báwọn ẹsẹ̀ Yorùbá kíláàsì, á lọ dènà dè wọ́n, àbá àmọ́ nà wọ́n, àbá àní fún wọn ló jẹ. Á dẹ̀ wá mú gbogbo ẹ̀ kankankankankan. Gbogbo àwọn tí mo kà á lẹ̀ tó ní láárí nílẹ̀ Yorùbá yẹn, mélòó mo ti dárúkọ ní látọ̀yọ́? Bàbá wa Wándé Abímbọ́lá, bàbá deserve gbogbo respect ọmọ orílẹ̀-èdè, kì í ṣe Yorùbá nìkan. Bàbá deserve respect ọmọ orílẹ̀-èdè because ọ̀kan lára àwọn ọmọ tí wọ́n fi ń yangan Nàìjíríà ní gbogbo àgbáyé ni bàbá yẹn. Bàbá yẹn ò sì ní parọ́ láyé. Tí Ifá bá wí ní ọ̀sọ́, kò mí ti pé tí Ifá bá rí ire ń jọ wájú, kò mí wí pé àwọn èèyàn ò ní máa kan ọ̀nà kùdé kùdé díẹ̀ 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 kéèyàn tó débi ire yẹn. Àdẹ̀mọ́ bàbá yẹn, bàbá yẹn yìí ṣe ẹni tó máa fi ẹ̀jẹ̀ sínú tí ọmọ tó fọ́ funfun jáde. So ẹ̀yin bàbá wa tó yẹ kẹ́ ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀ nígbà tó nira ń sìn, tẹ́ ẹ sọ̀rọ̀, ẹ fẹ́ kẹun sọ̀rọ̀ nìyẹn, ẹ kẹtàn sáré, ẹ kẹtàn sáré. Torí gbogbo tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ náà wá tá à ń sọ àti jẹ́ wa ò lera náà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn ọmọ mi ò jẹ́ bí ó pa mí. Àwọn ọmọ Yorùbá ọ̀tún, àwọn ọmọ Yorùbá ni wọ́n wá tán, àwọn empower mi. Àwọn ọmọ mi àti jẹ́ àti mú mi, àwọn ọmọ mi ń gbé yẹn, àwọn ọmọ Yorùbá ń empower mi lórí tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ láwọn tí mi ò rí rí. So èyí wá sọ, ẹ wá sọ ọ̀rọ̀ èmi làgbà, ìwọ làgbà, ẹ kàn wá sọ di wàhálà ilé ayé. Kí ló mú Ọ̀yọ́ tọ́yọ́ fi dà báyìí? Kí ẹ dákun, kí la rí tọ́ka sí lọ́yọ̀ọ́ òun gan? Ẹ dákun jọ, ẹ sọ ní tá a rí tọ́ka sí lọ́yọ̀ọ́ tó fi wá jẹ́ pé supremacy yìí náà nìkan náà láàmú gbé supremacy. Bẹ́ẹ̀ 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 yẹn Ọ̀yọ́ òun ṣe gbajúmọ̀ tó, bẹ́ẹ̀ ṣe lówó tó, báwọn tó mọ̀rọ̀ sọ ṣe mọ̀rọ̀ sọ tó, kí lẹ ti fi ṣe sínú ìlú Ọ̀yọ́? Kí lẹ ti fi ṣe sínú ìlú Ọ̀yọ́? Ọkọ̀ ọ̀sẹ̀ kan, ó kù ọ̀sẹ̀ kan tí Tí a ṣe ìnáwó ọlọ́lọ́badé ni governor ṣẹ̀ṣẹ̀ ń tún àwọn ọ̀nà yẹn ṣe, lẹ́sẹ̀ tún lẹ́sẹ̀ dí gbogbo kòtò tí ń bẹ lọ́nà Ọ̀yọ́. Kí ni mẹ́mẹ́ tí tilẹ̀ po mélòó lọ́yọ́ ganan? Mélòó lọ́yọ́ ọ̀hún tá a fẹ́ tẹ̀yìn fẹ́ tẹ̀ fẹ́ fi superiority yín tẹ̀ fẹ́ gbé lé gbogbo ọmọ Yorùbá lórí? For what? Fún kiri Ifẹ̀ gan tí gbogbo wa ti mọ̀ pa, tá ọ̀pọ̀lọpọ̀ ní wa ti mọ̀ pa lọ, wọn bá wa fa wàhálà tó ti yí. Kí ló dé? Kí ni ti yín ṣe le tó báyìí? Àwọn tá a kú òfẹ́ àlá kú òfẹ́ náà. Ẹni tó bá kú nífẹ̀ẹ́ tó mọ̀ pé kì í ṣe lé bàbá wọn mọ́, kó nìṣó ara ẹ̀ náà, wàhálà ò sí bẹ́ẹ̀ náà. Bàbá lè dìṣó wọn mọ́, ọmọ lè dìṣó bàbá. Ẹgbẹ́ bá jẹ́ pé dìṣó bàbá yín, ẹ sọ pé ẹ jẹ́ àmọ̀ pa ẹ dìṣó bàbá yín pé ibẹ̀ kọ́ ni bàbá yín ti wá, bàbá ti yín wà lọ́tọ̀, fáyà àwa náà gbà bẹ́ẹ̀ náà. Àní fi pẹ̀lú pọ̀ mọ́ náà. Kílẹ̀ bá tiẹ̀ wá dà sí alọ́run o, tó bá jẹ́ pé ọ̀dọ̀ yín lọ́yọ̀ọ́, kó jẹ́ ọmọ Ọ̀yọ́ ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kó jẹ́ ọmọ Ọ̀yọ́ ní bàbá wa Gani Fáwẹ̀hìnmí, kó jẹ́ bàbá ọba Afẹ́ Babalọ́lá, kó jẹ́ ọmọ Ọ̀yọ́ ni wọ́n, bàbá wa Akíntọ́lá, kí wọ́n jẹ́ ọmọ Ọ̀yọ́, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jẹ́ Ọ̀yọ́, kí gbogbo àwọn bàbá wa Arísíkọ́lá, gbogbo àwọn bàbá tó ti ṣe dáadáa nílẹ̀ Yorùbá sẹ́yìn, kí wọ́n jẹ́ ọmọ Ọ̀yọ́. Ẹ mọ̀ fẹ́ lè máa ra wa pàjẹ́, ẹ mọ̀ fẹ́ lè máa ra wa yòókù pàjẹ́. Ẹ wo Ẹ̀gbá, first, almost first in everything. Obìnrin tó kọ́kọ́ wa mọ́tò, Ẹ̀gbá ni. Obìnrin tó kọ́kọ́, ọkùnrin tó kọ́ ṣe kinní kan, Ẹ̀gbá ni. Ọkùnrin tó kọ́ kinní kan kọ́ ṣe, Ẹ̀gbá ni. Èmi bí kan ti kinní kan ti ṣe, Ẹ̀gbá ni, Ẹ̀gbá ni, Ẹ̀gbá. Ẹ̀gbá ṣe number one láì mọ iye ọ̀nà. Wọ́n yìí fi proud now. Ah, kí lẹ́yìn wọ́n proud lórí? Àbí kákan mọ̀ pé ẹ tóbi nìkan náà ní fẹ́ fi hàn wá? Ẹ wo, ẹ jẹ́ afọ́gbà yẹn ká, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ fọ́ yángayángá, ká wá ṣe tuntun. Àwọn bàbá tí wọ́n fẹ́ kẹtẹ kásá, tí wọ́n fẹ́ kẹ́ sọ̀rọ̀ yẹn, ńgbà tán bá bẹ̀rẹ̀ sí ní kẹtàn sáré sìn, wọ́n á fún kálukú ní size ẹ̀, kálukú ọmọ size ẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ kára ọ̀rọ̀ dá. Gbogbo ìwé tó bá ní nǹkan kan tó fẹ́ sọ lórí ọ̀rọ̀ Yorùbá, ẹ sọ. Àwọn ọmọ wa tí ó padà gbọ́, ọmọ gbogbo wa ni, kì í ṣe pé Soko tí ń sọ̀rọ̀ tí ó fi ba àwọn ọmọ lágbájá nú jẹ́. Àwọn ọmọ tèmi náà wà nílé ayé. Ẹ jẹ́ kí gbogbo ọjọ́ sọ, ẹ jẹ́ àjọ sọ àìdá yẹn. Ẹ jẹ́ àmọ́ gbogbo tí ò yẹ káwọn ọmọ wa gbọ́ tà ń sọ, ẹ jẹ́ ká jọ máa sọ, ẹ jẹ́ ká sọ. Lẹ́yìn ọba ti tán, bí náà bá ti tán lásọ, ẹ̀jẹ̀ ló tẹ́lẹ̀ kan láéláé. Ah, kí ló dé? Kí ló dé? Ọ̀yọ́ nìkan ní mẹ́lẹ̀ Yorùbá ni? Àbí ẹ sọ nǹkan ẹyọ kan tẹ́ fi ju anybody lọ lọ́yọ̀ọ́ nílẹ̀ Yorùbá? Ẹ sọ nǹkan kan tá a rí mú wá pé Ọ̀yọ́ láti mélé wá tàbí Ọ̀yọ́ ní ẹ ṣe léyìí sí. Ẹ sọ náà. Owó tí kí náà porúkọ ẹ̀, tí owó tí gómìnà mi ní Ọ̀yọ́, Ṣèyí Mákindé, owó tó bá máa ná lórí local government, ó tún gbogbo Ọ̀yọ́ ṣe náà. What are we talking about? Kí lẹ́yìn sọ? Owó tí ó ná lórí local government méjì láti tún local government méjì sí, ó parí gbogbo tí ó nù lọ́yọ̀ọ́. Kí ló lè tó báyìí? Wọ́n bí sọ́dún mẹ́ja ni. Dandan ní kí gbogbo wa látọ̀yọ́ ni. So ẹ̀yin lẹ bí àwa ni. Bí àwọn máa bí àwọn ọmọ yín, ẹ wo Almaroof, abiyamọ lèmi. Ọlọ́run ní jẹ́ ká burú ó gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ o. Ọlọ́run ní jẹ́ ká burú ó gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ o. Má ṣe nǹkan tó fi ba ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ jẹ́ o. Gbogbo wa ń kọ ìtàn ní o. Bàbá Aláàfin ọlọ, bàbá Aláàfin tán lọ, ìtàn wọn kọ́ lẹ̀ o. Àwọn tí ò lè bú wọn lójú wọn padà bú wọn lẹ́yìn wọn sìn o. Ọmọ olórin tó lòún gbàyàwó wọn tí ń fẹnu sọ̀sọ̀kúsọ yẹn, ṣé bàbá wa láàyè só lè sọ yẹn? Kò lè sọ̀nà. Lóye bá ti wulẹ̀ tó tọ́ bá lè bu ọ lójú ẹ̀, á bu ọ lẹ́yìn ẹ̀. So kí wọ́n á ní mẹ́rin títí rẹ̀ kú dèpòdépò pé ẹ ṣé ẹ tóbi jà wá yòókù lọ ni? Kí ni títóbi yín tẹ́ fẹ́ fi hàn wá? Kí ni títóbi yín tẹ́ fẹ́ fi hàn wá?
Àwa táwa jẹ́ Ìbàdàn, the largest in West Africa, a pariwo, a fa wàhálà. Ìlú Ìbàdàn nìkan níbi tó dé, ilẹ̀ Ìbàdàn nìkan níbi tó dé, ó tó local government, ó tó state méjì, ó tó state méjì. Gbogbo àwọn tó wà lókè Ògùn yẹn, wọ́n rọ̀ mọ́ méjì báyìí gbé ni. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nú àwọn ọba yẹn, nínú wọn ò kì í dùn. Wọ́n ọ̀pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ sí wa létí náà, pa máa ń gbọ́ tá a bá lọ́dọ̀ àwọn sọ̀rọ̀ wọn, tá a bá sọ̀rọ̀ débi ọ̀rọ̀. Gbogbo àwọn ọba tó bá lókè Ògùn yẹn, ẹ̀jẹ̀ ń gùn wọ́n bí ẹni pé ẹ̀yin lẹ dá ìlú wọn fún wọn. Wọn gbọ́ ṣàṣà ní nǹkan tó lè ṣe láì rí Aláàfin Ọ̀yọ́. For what? Kí ló lóore tó bẹ́ẹ̀? Ẹ̀yin náà tẹ́ ẹ jẹ́ ìlú kọ̀ọ̀kan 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 tó wà ní gbogbo Ọ̀yọ́ State yìí, ṣe pé mo sọ pé gbogbo Ọ̀yọ́ State, ṣe pé Ìbàdàn náà wà nù ẹ̀, kálukú ọmọ bí ó ṣe mójútó territory ẹ̀. Àgùntàn jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì náà, kí ló lè tó báyìí? Àwọn nọ́mbà yín bá àwọn ọmọ yín ni, àbẹ̀wọ̀n ni wọ́n ju ibi tẹ́ lọ sán tẹ́tì lọ sán kó nínú oko yín. Ẹ wo ẹjọ́ ìjẹ́jọ́ ara ẹni ká mọ̀mọ́ dá. Enough is enough. Ẹ wo gbogbo ẹ̀yin bàbá wa tọ́lẹ̀ kẹ́ sọ̀rọ̀ tẹ́ sọ̀rọ̀, sẹ̀pá tí ń dọ́gbọ́n bu yín díẹ̀ díẹ̀ sí i, sẹ̀pá àkàn bu yín lábójú abimú ni, sẹ̀pé wọ́n ò sọ lè bú àgbà, sẹ̀pé a ti ń bu yín, tó bá yá á jáde á bu yín gan. Sẹ̀pé ẹ mọ ipa tí mo kó lórí pé nígbà Yorùbá lè san wàhálà, ẹ mẹjà bá wọn ọba mọ́, ẹ mẹjà bá ọba tó kọ̀ tí yóò sọ̀rọ̀ lórí tó ń bẹ ńlẹ̀ yìí. Ṣe é ṣe dáadáa ni? Ṣé dáadáa lẹ́ ń ṣe yẹn ni? Tẹ́ ẹ fẹ́ kí nǹkan yìí parẹ́, kí gbogbo wàhálà tó wà lẹ́yìn kó parẹ́, ṣé dáadáa lẹ́ ń ṣe yẹn ni? Bàbá wa Aláàfin Ọ̀yọ́, tó bá kọjú sí yín ẹ ta, tó bá kọ̀yìn sí yín ẹ jẹ́ lọ́fà, tó bá kú ẹ̀yin nìkan ẹ tẹ́rù ara yín pa. Ọgbọ́n tá a gbọ́n tá a fi kọ́lé tó ró gẹ́gẹ́gẹ́ kò tó ìta àfi sunrun ọbẹ̀ lásán falala. Gbogbo àwọn ọba tó jẹ lọ́yọ̀ọ́ náà lásọ̀tàn wọn, á padà sọ tiyín náà ni. Ibi tí ìtàn yín dẹ̀ ti bẹ̀rẹ̀ yín náà ni wọ́n ti mú kà. Mo bẹ̀ lọ́n kọ́ lóun jẹ́ kẹ́ ẹ pẹ́ lórí ilẹ̀ lórí ipò bàbá yín, kẹ́ ẹ fọwọ́ páwú, kẹ́ ẹ fèrègì jòbì. Ṣùgbọ́n mo bẹ̀ lọ́n kọ́ jẹ́ wípé n tá a fi bẹ̀rẹ̀ lọ́dọ̀ yìí kọ́ mọ̀ jẹ́ pé ńlá máa bá lọ, kọ́ jẹ́ pé láti àsìkò yìí lọ, ìró ìdùnnú la máa gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ fi Ifẹ̀ lẹ̀, ìlú bàbá, ilẹ̀ bàbá yín nífẹ̀ẹ́. Àwọn tó kù ń fẹ́ wọn ya wèrè, wọ́n lè determine pé eléyìí ló máa govern wa nífẹ̀ẹ́. Ẹni tó bá ti ń govern yín nífẹ̀ẹ́, bàbá yín ni, bàbá everybody. Tó bá ti jẹ́, tó bá ti kó nfẹ̀, ẹni tó bá jẹ́ pé fẹ̀ ló ti lọ ni mò ń sọ o. Bàbá everybody tó bá jẹ́ pé fẹ̀ ló ti lọ ni. Ẹnikẹ́ni tó bá wà fọwọ́ wà mẹ́yẹn, ok, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ṣé lẹ́yìn tí àwa ti tá a ti dọ̀bálẹ̀ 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 fún bàbá wa Aláàfin ikú bàbá yèyé tó lọ yìí, ṣé yẹ káwọn dọ̀bálẹ̀ fẹ́ yín ni? Sáwọ̀ òjẹ̀ yín lọ lọ́jọ́ orí ni? Kí ló táwọ̀ rò pé a lè máa dọ̀bálẹ̀ fún ká má ti torí ẹ̀ wá sáàfin, ká mọ sáà bí bàbá tó bí bàbá mi bá wà láyé sìn, tó bá déwájú Aláàfin yóò dọ̀bálẹ̀ ni. Ẹ̀sùn kí lẹ́yìn ọ̀wá fẹ́ pọ́n àwọn tó wà wájú yín lé? Ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ náà, mọ́ expect kẹ́yìn náà ti jáde kẹ́tì ẹ ti sọ one thing or the other, kí gbogbo nǹkan tó ń wà ló wà lẹ́yìn kó tiẹ̀ fi lè die down díẹ̀. Tẹ́yìn bá tiẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ náà pé ẹnikẹ́ni tó bá tún sọ̀rọ̀ náà, àwọn ọmọ yín tẹ́ sọ pé ẹni tó bá tún sọ̀rọ̀ ogun nínú yín, ọmọ àlè ni. Gbogbo wọn adákẹ́ fẹ́ torí wọn ò ní fẹ́ kán pa àwọn ọlọ́mọ àlè. Ẹ̀yin náà wàá sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń gbọ́ ohun tó ń sọ yìí. Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀yin náà ń gbọ́ tẹ́ẹ̀dẹ̀ sọ nǹkan kan, ní tó túmọ̀ sí ni pé ẹ̀yin lè rán wọn láti ṣe gbogbo nǹkan ṣe yẹn. Ẹ̀yin lè rán irú Alimaruf, torí mọ̀ nǹkan tẹ́ bá pe irú Alimaruf ni pé Alimaruf, gbogbo tó ń sọ yẹn ti gbà, ó ti ju ẹnu ẹ lọ. Mọ̀ sọ mọ́, wàláì kò ní sọ mọ́. Pẹ̀lú irú ìfẹ́ tó ní sí yín yẹn, ìfẹ́ tí Alimaruf ní sí yín kò tó ìfẹ́ tèmi ní sí bàbá tèmi ní olúbàbá tèmi Olúbàdàn, kò tó, kò tó. Tó bá jẹ́ pé bàbá mi nírú ọ̀rọ̀ yìí ràn ṣẹlẹ̀ sí, ẹ mọ̀ pé àwọn torí wèrè ta la fi ní tilé. Àmì ò lè fojúlẹ̀ kéèyàn disgrace bàbá tèmi Ìbàdàn yìí, mi ò lè fojúlẹ̀. Níwọ̀nba ìgbà tí mo dẹ̀ tún gbà pé gbogbo tí jẹ́ ọba ńlẹ̀ Yorùbá, bàbá gbogbo Yorùbá ni wọ́n, mi ì lè gbà Kí ẹnìkan fojú ọba gbolẹ̀, ṣùgbọ́n mi ò lè gbà kó bá fojú ẹnìkan náà gbolẹ̀. Ẹ̀yin náà ẹ wo ọba kan jọ́ sí tó ní wọ́n máa lu ẹnìkan lálùpà. Ṣé irú àwọn ọba tá à ń wá sọ́ba àgbàlódé ni gbogbo ọba tá à ní í ṣe ni? Àbúṣe wá jẹ́ pé gbogbo èyí tẹ́ bá wá láti Canada náà lè máa fún wa ní problem nílẹ̀ Yorùbá. Ifá ẹ̀dẹ̀ bá wo ọba yàn mọ́ mi tẹ́lẹ̀ táwọn ẹlòmíì bá fẹ́ jọba sìn, ẹ má bọ̀ wá tó lọ Canada. Èmi ò rí tó burú ní pé a mú ọmọ Yorùbá níbikíbi tí wọ́n bá wà ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ṣùgbọ́n ẹ má wàá lọ Canada mọ́. Tàkọ́kọ́ ó bu wa lọ́wọ́, tẹ́lẹ̀kejì ní tó ti ń bu wa lọ́wọ́ lọ yìí sí. Ṣé ẹ fẹ́ lé wa pa ni? Kí la rà lọ́wọ́ Canada? Kí ni ọmọ Yorùbá rà lọ Canada? Ẹ dákun, ẹ wo ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. Mọ̀ nǹkan àwọn kan mọ̀ rò pé Sòkòtò títí ń sọ̀rọ̀ pé kí rẹ̀pọ̀ wà, kí rẹ̀pọ̀ wà. Mi ò tí ì kúrò lẹ́yìn kí rẹ̀pọ̀ wà o, kí rẹ̀pọ̀ wà yẹn náà mo wà o. Ṣùgbọ́n tí kò bá dàrú kì í tò. Ẹni tó bá wù kó gbọ́ kó gba tí mo sọ yẹn, ẹni tó bá wù kó mọ́ gbà. Tí ò bá dàrú kì í tò. Tẹ bá rí bọ̀bọ̀ yẹn, Almaroof, ipò tó gbé bàbá wa Wándé Abímbọ́lá sí, tí kò bá jẹ́ pé bàbá yẹn jẹ́ bàbá alálùbáríkà lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, ó fẹ́ ká fèsì bàbá yẹn ni pẹ̀lú gbogbo tó ń sọ yẹn, àwọn ọ̀rọ̀ kan tó ń sọ nínú fídíò kan tó ń try láti jẹ́ ká rí pé bàbá nìkan ni ọmọ Yorùbá tó wà lé ayé. Àwọn Ọlọ́run ò jẹ́ kí gbogbo àwọn pòfẹ́sọ̀ yẹn yòókù, Ọlọ́run ò jẹ́ kọjọ́ Ọ̀yọ́ ni wọ́n ti wáyé gbà. Bàbá wa, kí ni wọ́n porúkọ rẹ̀? Ẹ má bínú, bàbá wa tí ó kó pòfẹ́sọ̀ tó kó oríire bá Nàìjíríà, Wọlé Ṣóyínká, Wọlé Ṣóyínká, ògo àgbáyé, ògo Nàìjíríà, ògo Ìjẹ̀bú. Ìjẹ̀bú ò ti torí ẹ̀ para wọn sí wa lọ́rùn náà. Bí kan ló bá Fẹ́mi Awólọ́wọ̀ ti torí ti wà náà, wọn àpara wọn sí wa lọ́rùn náà. Gbogbo àwọn bàbá wa tí wọ́n wá láti Ẹ̀gbá, àwọn bàbá wa, bàbá Fẹlá, bàbá tó bí bàbá Fẹlá Kútì, ìyá Fẹlá, gbogbo àwọn èèyàn tó ní kìmí tó ní kìmí tó jẹ́ pé ní tí Yorùbá fi ń yangàn lénìí, ọ̀dọ̀ wọn ló ti kọ́kọ́ wáyé. Wọn ò kú wọn para wọn náà. Wáyé Ọ̀yọ́, wáyé Ọ̀yọ́. Ó mọ dùn mí o pé àwọn èèyàn tó níláárí pọ̀ lọ́yọ̀ọ́ yẹn o. Ìbámu mọ nǹkan tí mo lè sọ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ níláárí lọ́yọ̀ọ́, tẹ́ ẹ mọ̀ pé nǹkan tá à ń sọ yìí bó ṣe rí là ń sọ yìí, ẹ mọ̀ ní fojú sunkún ọmọ, ẹ mọ̀ ní fara gbàwẹ̀. Mo tún wá bẹ̀ yín torí tọlọ́hun, mo bẹ̀ yín, mo tún sí fìlà fún yín torí Ọlọ́run, ẹ forí jì mí. Iṣu ẹni ní máa ti ọwọ́ ẹni bí epo. Mi ò déédéé bú Ọ̀yọ́, kì í dẹ̀ ṣe gbogbo Ọ̀yọ́ ni mò ń bú. Àwọn tó fẹ́ bọ̀yọ́ jẹ́, àwọn tó fẹ́ fi Ọ̀yọ́ balẹ̀ Yorùbá jẹ́, àwọn ni mò ń bú, kì í ṣẹ̀yìn. Torí gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ tó pè mí mọ nǹkan tí kálukú ń bá mi sọ, kò sẹ́ni tó wà lẹ́yìn nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kò sí ẹni tó wà lẹ́yìn tó gbèsè yẹn nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ẹ wò, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù báyìí lọ kí nǹkan míì tí ò dá ọmọ tó máa jáde lẹ́nu mi. Ẹ̀yin yẹn mi, mo kí yín o pọ̀. Ẹ jọ̀ọ́, torí ọlọ́mọ bẹ́ẹ̀ yín bàbá wa, ẹ jẹ́ ká dàrú pọ̀ báyìí ná, kẹrú ó lè mọra rẹ̀ lẹ́rú, kí wọ́fà ó lè mọra rẹ̀ ní wọ́fà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pìtẹ̀pìtẹ̀, ẹ jáde, ẹ sọ̀rọ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ dàrú ná, ká wá dàálẹ̀, ká wá tuntun. Nígbà yẹn ẹnìkan ò ní ríra ẹ bíi pé òun superior mọ́, àfi ẹni tó bá superior. Ẹ tó sì àwọn tó sì superior tá a mọ̀ náà, wọ́n èyí ríra wọn. Ọ̀ní ọ̀fun Ifẹ̀ ríra ẹ̀. Gbogbo wa là ń bú Ọ̀ní pé ń jáde fìtòfìtò fòtòfòtò. Gbogbo wa là ń bú wọn pé bí Táyé pè wọ́n, wọ́n lọ bẹ̀, bí Kẹ́hìndé pè wọ́n, wọ́n lọ bẹ̀. Bí kí ni ìyẹn túmọ̀ sí? Humbleness ni, kò sí nǹkan mi. Humbleness. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ mẹ́yẹn, ṣé tí lèmi bá ń ṣe nǹkan, ṣé kìí ṣe orí, ṣé oríire wo ló jùlọ kí n pé kán ní Sokoti ń ṣe nǹkan, bàbá wa Ọ̀ọ̀ni wà ń bẹ̀? Oríire wo ló jù bàbá Olúbàdàn wà ń bẹ̀?
Bàbá wa Aláàfin Ọ̀yọ́ wà ń bẹ̀, bàbá wa àwọn bàbá wa yòókù, àwọn bàbá wa bàbá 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 lẹ́pẹ̀dé nǹkan kan, bàbá bàbá wa bẹ́yẹ, gbogbo wọn wà ń bẹ̀. Kan náà wà ń bẹ̀ gbà tí Sokoti ń ṣe nǹkan. Ìdùnnú wo ló tún máa tó yẹ fún mi? Àwa àwọn rọ́bà fín, àwa àwọn rọ́bà fín. Gbogbo ẹ̀ tó bá sì rọ́bà fín ló bá pa. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, Ifẹ̀ ni àwọn ọ̀ràn bàbá tèmi ti wá síbàdàn, ṣùgbọ́n ọmọ Ìbàdàn ni mí, by extension ọmọ Ifẹ̀, by extension ọmọ Ifẹ̀, ṣùgbọ́n ọmọ Ìbàdàn ni mí. Kí ni máa fi wá máa kílèmù ìlú kan? Ṣé Ìbàdàn kéré ni? Ṣé Ìbàdàn kéré nílùú? Ẹ dákun, kí ni gbígbà tí bí ọmọ Ìbàdàn bá lọ fẹ́ ọmọ obìnrin, wọ́n bá lọ fẹ́ ìyàwó níbikíbi, gbígbà tí èèyàn lọ fẹ́, gbígbà tí òyìnbó wá fẹ́ ọmọ èèyàn ni. Ọmọ Ìbàdàn tí Ìbàdàn bá lọ fẹ́ ìyàwó ní ìlú kan, gbígbà tó yìnbó, gbígbà bóyìnbó ṣe jọ wá lójú yẹn pé òyìnbó ní ọkọ àǹtí mi, bẹ́ẹ̀ lórí gbogbo aṣọ aṣọ di gbogbo alára nígbàrá ga bá díẹ̀ náà, bá díẹ̀ gan bá wọlé sínú àgọ́ rẹ̀ lọ́wọ́ bẹ̀rẹ̀. Kí ló dé? Ẹ jẹ́ kọ́rọ̀ yẹn mọ́ báyìí o, ẹ jẹ́ kọ́rọ̀ yẹn mọ́ báyìí o. Ibi tí mo sọ dé, èyí tó kù ò dá o, èyí tó kù ò dá o. Bí nǹkan kan míì tí ò dá bá dẹ̀ tó jáde, tàbí tí mi ò bá rí kí bàbá wa Aláàfin káwọn náà jáde kí wọ́n pẹ̀tù sí àwa ọmọ Yorùbá nú. Ẹ tóbi ju gbogbo àwọn ọmọ Yorùbá lọ, bàbá. Bàbá wa Ọọ̀ni gan ò tóbi ju gbogbo ọmọ Yorùbá lọ. Wọ́n jáde lé fún wa ni. Wọ́n tóbi ju gbogbo àpapọ̀ ọmọ Yorùbá lọ. Ẹ tóbi ju gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ lápapọ̀ lásán, ọmọ ìlú Ọ̀yọ́, ọmọ bíi inú ìlú Ọ̀yọ́ lápapọ̀ lásán, ẹ tóbi ju wọn lọ, ká tó sọ̀rọ̀ ọmọ ilẹ̀ Yorùbá. So bí gbogbo ọmọ Yorùbá wá bá wá ń bọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ láàfin yín, tẹ́ ẹ̀ bá lè jáde kẹ́ ẹ lè apologize, ó túmọ̀ sí pé ah, ẹ mọ nǹkan tí mo lè sọ, torí wọn ò ní gbọ́ búburú lẹ́nu mi sí yín. Kì í tiẹ̀ ṣe lórí eléyìí, àfi tí omi bá tún wáyé, kì í ṣe lórí eléyìí. Ọmọ ọ̀rọ̀ táwọn èèyàn ti sọ sí mi, táwọn èèyàn sọ pé èmi ń lọ lọ́rùn, mi ò fẹ́ kí pọ́ìntì ó jáde. Kì í ṣe pé mi ò fẹ́ kí pọ́ìntì ó jáde, mi ò fẹ́ kí nǹkan dáadáa bàjẹ́ ni. Mi ò fẹ́ kí nǹkan dáadáa bàjẹ́ ni. Ah, ẹ jọ̀ọ́ èèyàn, torí Ọlọ́run, mo fẹ́ mẹ́nu dúró báyìí. Torí ẹ̀yin Ọ̀yọ́ ni mo ṣe fi sí fìlà o, torí ọ̀rọ̀ tí mo sọ yẹn ó pọ̀ sáwọn èèyàn kan tí wọ́n ní láárí, kò yẹ kí tí wọ́n gbọ́rọ̀ ẹ̀. Ṣùgbọ́n ẹ gbà wípé ọmọ ọ̀sán lóko pópó bá yẹ, ẹ gbà wípé iṣu tẹ́ ẹ fẹ́ jẹ pẹ̀lú epo ńlọ́tọwọ́ yín bí epo. Ẹ má bínú sí mi, ẹ foríjì mi. Ọ̀rọ̀ tòmí náà kò tó ní jù báyìí lọ títí àsìkò tí màá tún mú omi wá. Ẹ bá mi subscribe sí Sokoti TV àti Sokoti channel. Àwọn tó fẹ́ mú ìrírí ayé wá, àwọn méjì tí wọ́n bọ́ lọ́wọ́ àwọn agbénipa, àwọn Fúlàní tí wọ́n ja ìjàjàbọ́ ni, kì í ṣe pé wọ́n lọ fowó gbà wọ́n o, tán jàjàbọ́. Ṣe pé ajá tó relé ẹkùn tó bọ̀ kákéku ewu ni. Àwọn méjèèjì lẹ́yìn episode, ẹ rí i pé ọ̀kan nínú tiwọn ni mo sọ pé màá lò lénìí, ṣùgbọ́n torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn tún sọ ló jẹ́ kí n tún sórí jáde, kí n tún ṣe léyìí lénìí. Òní ni Wednesday, àbí? On the 20 kíni, 23. Òní 23 Wednesday. So mo kà tó túré sọ eléyìí kí n tó jù sáwọn èèyàn, ká tó máa bẹ́lẹ̀ yìí, kí gbogbo wa náà kẹ́ jẹ́ kí a ronú, ká fìmọ̀ ṣọ̀kan lórí bí àlàáfíà ó ṣe jọba láàrin ilẹ̀ Yorùbá. Èmi làgbà, ìwọ làgbà kọ́ ló important jù báyìí, nítorí wípé àwọn tó ń dà wá láàmú kọjá bẹ́ẹ̀. Àwọn Fúlàní sì ń pa wá, common enemy wa nìyẹn, àti divert kúrò lórí yẹn, lórí ọ̀rọ̀ àgbà àgbà àgbà. Mo wá fẹ́ fi àsìkò ké sí bàbá wa Ọọ̀ni.
Àti mo fẹ́ fi orúkọ bàbá Ọọ̀ni ké sí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Èmi ò ní kí ẹ má gba gbogbo ayé lálejò o, ṣùgbọ́n àwa náà, ó yẹ kẹ́ ẹ máa rí àwa náà bí ẹni pọ́lọ́ nǹkan kan wá dá ní àkàndá làwa náà jẹ́ láwùjọ ibi tá a wà. Tírú wa bá la fẹ́ rí yín, ẹ jẹ́ ká máa rí yín. Àwa náà ní àwọn nǹkan kan tàbí òmíì tá a rí tá a fẹ́ lọ sọ fún ọba. Wọ́n dẹ̀ ní etí ọba lé, etí ọba lóko, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Wàláì, ó ti tó bí ẹ̀ẹ̀mẹ́ta tí mo wà ní Ifẹ̀ tí mo fẹ́ rí bá mi pé kí n tiẹ̀ kànṣẹ̀ lọ́dọ̀ wọn, kí n kí wọn. Wọn jẹ́ kí n lọ opportunity yẹn. Lóòótọ́, mo mọ̀ pé ẹ ti great tó pé ẹni tí ó bá wá sọ́dọ̀ yín kan book appointment ni. There's no doubt about it. Èmi gan tí mi ò tí mo jọ́mọ kékeré yín yìí, tí mo jọ́mọ yín yìí, bí yẹn bá fẹ́ wá mi wá, tí ò bá jẹ́ kí n mọ̀ ká ti jọ agree, ó lè wá gan kó má bá mi, mo lè mọ̀ sí nílé. But tó bá ti sọ fún mi, màá mọ̀ pé à òkè lágbájá ló ń bọ̀ ní time báyìí, mo gbọ́dọ̀ fi àsìkò yẹn sílẹ̀ fún. So ẹ jẹ́ káwa kọ̀ọ̀kan náà tá a lè ní nǹkan kan tá a lè bá yín sọ, ẹ jẹ́ ká máa láǹfààní àti rí yín. Àwọn ò lè máa bá yín ní party pé bóyá bàbá máa wá sí bíbá yìí, ọmọ ọ̀kan náà, ọmọ wọn ló ń ṣe ṣíṣe, kò lè jẹ́rù bẹ̀yẹ láti máa bá yín, láti máa ráyè bá yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ojú ò ní tì yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o. Bàbá, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o. Ìgbà kan wà tí mo fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rẹ́ mi ẹ̀kan ta ọ̀rẹ́ mi kan lọ́rẹ, ẹ gbé mọ́tò fún Àjọbí Ewé. Ìgbà yẹn mo wá ń lọ ibì kan, mo wá yà pé kí n lọ bá bàbá. Mi ò yá nítorí pé mo fẹ́ kàn gbé mọ́tò fẹ́ mi. Tẹ́ ẹ bá ti gbé mọ́tò fẹ́ nìkan nínú wa, ẹ ti gbé mọ́tò fún gbogbo wa, torí tẹ́ni yẹn ò bá ní, èyí táwa bá ní yẹn náà láàjọ lògbó. Tó bá dẹ̀ ti ní ibi tó ń fẹ́ lọ, ó ti rí èyí tí ó gbé lọ nìyẹn. Nígbà tèmi náà ó gbé tèmi lọ síbi tí n bá fẹ́ lọ. Ẹ mọ́ sì mí gbọ́, ẹ̀yin èèyàn. Kíkí tí mo fẹ́ lọ kí ẹnjọ́ náà, kì í ṣe pé mo fẹ́ lọ tọrọ pé kí wọ́n fẹ́mi náà mọ́tò bọ̀. Yorùbá sọ pé yinni yinni kẹ́ni ṣèmí. So gbogbo ẹ̀yin bàbá wa, ẹ fún wa láǹfààní, pàápàá jùlọ ẹni tẹ́ bá mọ̀ pé eléyìí náà lọ́pọ̀ lọ́ ní nǹkan kan tó lè contribute sí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, ẹ máa fún wa láǹfààní láti rí yín. Ọ̀rẹ́ yóò ní jù báyìí lọ lónìí. Mo tó kí wa pé ojú òfẹ́ ra kù.